Im be my last video wey I go do concerning this Okuama and Okoloba fight. Okuama and Okoloba, they get land issue. The land issue, small crisis come dey dey. Una wey be Ijaw people, wey federal government give power to dey burn bunkering, to dey burn diesel and dey cook. They use the same army, they escort their own, they go sell. They betray their own blood. That man, he go use the army carry people from Okuama community. Three people wey they carry, they slaughter them. Now, they don dey come back to come carry community leaders. And una know very well say once the community leaders are captured, the youth are powerless. The action take place. Una dey make comment say na peacekeeping all those army come. Point of correction, no army come for peacekeeping. They dey fight in favor of Tompolo, 'cause Tompolo have ordered them to do so. Una dey say make I show my face. All these una comment, una dey comment, na just ordinary written. Na writing, una just dey write. If I no fit talk true for this my land, e no get where I go go wey I go talk true, wey una go believe am. Na this video be the last video wey I go do. My papa, na retired captain for this Nigeria. He died last year. He retired as a captain in the army. And I don lost over six of my friends and relatives for this Nigeria. Remember, as an army, this Nigeria is not worth dying for as a country. I dey let you know. So, if una like, una carry this matter from here to the next level. If una like, make federal government declare me wanted. I'm proud of it. Yes, I'm proud of it. Una dey say, "Show your face." If I show my face, wetin you go do me? Wetin you go do me? So to talk true for this country now na crime. No wonder wey they say truth is always bitter. Crisis dey between two community. Una no fit call the elders, una no fit call the leaders to settle the issue amicably. You dey wan oppress one side for other side. You dey call am peacekeeping. Na so dem dey keep peace? Okay, na una go school pass. Na una know the law pass. Na so oppression. This country, if not be for one thing, I for say, make e be like that. North dey your north, south dey your south. All army, if you dey serve this country, serve with sense. If you be police, police with sense. This Nigeria, your country is not worth dying for. I dey tell una, una get sense.
Hello. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà máa ní o. Mo lérò pé ẹ gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ń wò mí lẹ ti gbọ́ fídíò tí mo play tán yìí. Actually, ó yẹ kí n gbé fídíò yẹn sójú screen ni, but nítorí copyright, mo try láti avoid copyright ni mi ṣe ní gbé síbẹ̀. Ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ nípa fídíò yìí. Ìjà ilẹ̀ ni wọ́n ń jà o, tó sì lọ́wọ́ olóṣèlú nínú, tó lọ́wọ́ ìjọba Nàìjíríà nínú. Ẹ gbọ́ gbogbo ohun tọmọkùnrin yìí sọ. Ẹ gbọ́ gbogbo itú tó sọ wípé wọ́n ń pa. Gbogbo wa la máa mọ ẹni tí wọ́n fi sí ìdí pipeline. Àsárí Dòkúbọ̀. Òun mà ló wà ńbẹ̀, ìyẹn àwọn Ìjọ, àwọn ni wọ́n fi síbẹ̀. Ẹ gbọ́ gbogbo àrà tí wọ́n ń dá ní ìlú Nàìjíríà. Ẹ gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Nígbà táwa ń sọ, wọ́n ní ká mórí wá ká gbọ́rọ̀. Òtítọ́ ti sọnù nílùú Nàìjíríà. Irọ́ ló ń tà. Kò sí bó ṣe lè ṣe nílùú Nàìjíríà. Òtítọ́ ò lè tà mọ́. Irọ́ ló kù tí wọ́n ń tà. Ẹ wá gbọ́ ohun tọmọkùnrin yẹn sọ. Ẹ̀yin olóye, onímọ̀, onílàákàyè, ẹ gbọ́ ohun tó sọ. Ṣé ọ̀rọ̀ ni àbọ̀rọ̀ kọ́? Ọ̀rọ̀ lọ̀rọ̀ tó sọ. Kò sí bó ṣe lè ṣe nílùú Nàìjíríà. Tó bá lọ wà loyal sí wọn nílùú Nàìjíríà, tí o ò bá ti bá wọn jẹ, kó bá wọn mu, kó bá wọn wọnú yàrá burúkú tí wọ́n ń wọ̀, yàrá ọ̀dájú tí wọ́n wọ̀, tí wọ́n fi ń ṣe ìkà fún èmi àti ẹ̀yin, tí wọn ò fi ní àánú èmi àti yín. Irú ìwọ ìṣẹ̀dá bẹ́ẹ̀, o ti rógo nílùú Nàìjíríà. O ò lè sọ̀rọ̀ kí wọ́n sọ wípé o sọ̀rọ̀.
Tí wọ́n bá dé gàgà tún máa sọ wípé àwọn gbọ́ nǹkan tó sọ, ikú ló máa fi wá ẹ káàkiri. Ẹ wo ohun tí wọ́n wá sọ yí àwọn ọ̀dọ́ dà. Ẹ gbọ́ ohun tọmọkùnrin yẹn sọ. Ó lóun ò kí ẹ̀, òun ò rányàn. Tó bá máa declare òun wanted, kí wọ́n go ahead láti declare òun wanted. Ní ìlú tí kò sí freedom of speech, ní ìlú tó jẹ́ wípé ìkà nìkan ni wọ́n mọ̀ ní ìlú yẹn. Ẹ wo ìjà tí wọ́n ń jà nítorí ilẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ń para wọn. Ẹ wo bí àwọn Ìjọ àtàwọn ọmọ Yíbò, ẹ wo bí wọ́n ṣe ń gbasi fúnra wọn. Ẹ wo ohun tí wọ́n fi ojú ara wọn rí. Adẹ̀lá lólórí. A ní olórí ní ìlú Nàìjíríà. Àwọn èèyàn dẹ̀ ń para wọn ní ìpakúpa. Àwọn èèyàn ṣera wọn ní ìṣekúṣe. Ìjọ wo la fẹ́ bọ́ ńbẹ̀? Bí àwọn Ìjọ àti Biafra bí wọ́n ṣe ń bára wọn pò, bẹ́ẹ̀ làwọn Fúlàní náà ò sinmi. Recently, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, fídíò yìí ò ṣe gbé wá sójú amóhùnmáwòrán ni. Mi ì bá gbé wá, ṣùgbọ́n tí a bá gbé wá, YouTube dislike irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa bring page èèyàn down ni. Ọmọ baálẹ̀ ní Fúlàní ṣá. Ó ṣàdèrò hospital. Ìpànìyàn, ìṣáyàn ládàá kò tiẹ̀ wá ní ìtumọ̀ sí wọn mọ́ ní ìlú Nàìjíríà. Kó máa pa àwọn èèyàn, kó máa ṣá wọn ládàá, kó máa kidnap, kó máa rape àwọn èèyàn, kò wá ní ìtumọ̀ kankan sí wọn mọ́ nílùú Nàìjíríà. Ẹ wo bí Fúlàní náà ṣe gbéra, bó ṣe ṣá ọmọ baálẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ náà ni o, kúrò níwájú ilé wa. Ẹran tó ń dà, ọlọ ẹran tí Fúlàní ń dà, tó bá ti kó wọn wá lálálẹ́, á wá yàgbẹ́ sí gbogbo wájú ilé baálẹ̀, á yàgbẹ́ sí gbogbo ìta wọn, gbogbo orí pavement. Wọn ò wá fẹ́ kí wọ́n fọ ibẹ̀, wọn ò fẹ́ kó da omi síbẹ̀. Ohun tọ́mọ baálẹ̀ ṣe nìyẹn o, tí Fúlàní ṣá ní ìṣàkúṣà. Tí ẹ bá rí fídíò yẹn, àánú abiyamọ á ṣe yín. Á yà yín lẹ́nu wípé ṣé odidi géńdé Ọlọ́run ni Fúlàní ṣe báyìí ṣá ládàá ní ìlú Nàìjíríà? Ẹ tún wá wo tàwọn Ìjọ. Ẹ wo báwọn yẹn náà ṣe ń para wọn, bó ṣe ń ṣára wọn, bó ṣe ń léra wọn wọgbó, bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi fún wọn. Ẹ wá sọ fún mi, ìjẹ́ ìwà burúkú yóò lè dópin ní ìlú Nàìjíríà? Ogun tó ti ń jà wá láti àìmọye ọdún sẹ́yìn tí ò sí ìdádúró. Ṣé máa tọdún tí Fúlàní àti pa àwọn Yorùbá? Ṣé máa tọdún táwọn Ìjọ àtàwọn Yíbò tí wọ́n ti ń bára wọn jà? Ṣé máa tọdún tí gbogbo ẹ̀ ti ń di gbàs gbòs gbòs gbàs, tí gbogbo ẹ̀ ti ń di bòòlù yá mi? Ṣé ẹ fẹ́ sọ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, àwọn olórí Nàìjíríà wọn ò gbọ́? Ṣé ẹ fẹ́ sọ pé àwọn senator ò gbọ́, àwọn honourable ò gbọ́, àwọn House of Rep ò gbọ́, àwọn House of this, House of that, House of Commissioner, House of Military? Ṣé ẹ fẹ́ sọ wípé wọn ò gbọ́? Ìjẹ́ wọ́n rí solution sí? Wọn ò rí solution sí nítorí pé kí ni? Nàìjíríà ti tán. Nàìjíríà ti tán. Kò sí bí wọ́n ṣe lè ṣe, ìwà burúkú yẹn ò lè dópin. Ìwà ìtẹ̀jẹ̀sílẹ̀ ò lè dópin. Kó máa pa àwọn èèyàn bí ẹni pẹran, kó máa mú olóòótọ́, kó máa jù sínú kálọ́. Gbogbo irú àwọn nǹkan bí ẹ kò lè dópin nílùú Nàìjíríà àfi tá a bá kàn tan ara wa. Àfi tá a bá ṣe kí ni? Àfi tá a bá kàn tan ara wa, kò lè dópin. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ó máa máa continue ni, continuously ni, continuously ni. Òun la ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn ìka ènìyàn. Ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró. Ẹ jẹ́ ká tiẹ̀ yára wa kó ní kálukú lọ́lọ́ ẹ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu ọmọkùnrin yẹn, ọ̀rọ̀ gidi ló sọ. Ó ní kó ní kálukú lọ́lọ́ ẹ̀. Solution nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé orílẹ̀-èdè tẹ́ máa ti gbádùn ayé yín, tẹ́ fẹ́ gbé orílẹ̀-èdè tẹ́ máa ti lé ẹnu fi sọ̀rọ̀, tẹ́ fẹ́ gbé orílẹ̀-èdè tẹ́ ti máa jẹ́ èèyàn, àfi kẹ́ pín orílẹ̀-èdè Nàìjíríà kó ní kálukú lọ́lọ́ ẹ̀. Wọ́n ní àkópọ̀ ló ń faná orí, àkópọ̀ yìí ló ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ló ń fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀, tó ń fa gbogbo rògbòdìyàn lọ́tùn lósì, tó ń fa gbogbo ogun ìtẹ̀jẹ̀sílẹ̀, tó ń fa ohun tó jẹ́ pé wọ́n wá sọra wọn di pamípáẹ́, tí wọ́n ṣe pamípáẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ká gbébọn, ká yọ àdá kò ní ìtumọ̀ sí àwọn míì. Ẹlòmíì á ṣàyàn ní ìṣàkúṣà, kò ní wò pé ẹlẹ́ran ara bíi ti tòun lòun ṣá. Á pa èèyàn ní ìpakúpa, kò ní wò pé èèyàn ẹlẹ́jẹ̀ bíi tòun ni, èèyàn ẹlẹ́mìí bíi tòun lòun pa. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tẹ́ ẹ bá lọ wo gbogbo àwọn tó tún wá ń ṣiṣẹ́ ibi, wọ́n ní àtìlẹ́yìn àwọn olórí kankan nínú. Wọ́n ní support Àwọn olórí kọ̀ọ̀kan ní ìlú Nàìjíríà, wọ́n ní support àwọn olórí yẹn. Tá a bá tọra wa la kàn ń tọra wa. Gbogbo rògbòdìyàn, gbogbo nǹkan burúkú táwọn èèyàn ń ṣe àtijọ́ o àti díìsì o, wọ́n ń jà sílẹ̀ o, wọ́n ṣe kinní kan. Gbogbo àwọn tẹ bá ti bá nídìí ìwà ìbàjẹ́ yẹn tí wọ́n ja ìjà yẹn, wọ́n ní backup àwọn bàbá ìsàlẹ̀, àwọn olóṣèlú Nàìjíríà lẹ́yìn. Àwọn olóṣèlú Nàìjíríà, wọn ò tí èèyàn lọ sí ibi tó dáa àfi ibi burúkú. Wọn ò lo èèyàn bí irinṣẹ́ gidi, àfi irinṣẹ́ burúkú òun ni wọ́n lọ àwọn èèyàn ṣe. Ẹ wọ́n náà, àwọn ẹlòmíà bọ́ síta, wọ́n á tún máa proud, wọ́n á ní political thug làwọn. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú iṣẹ́ olóṣèlú ní ìlú tẹ fẹ́ kó túbà kó túṣẹ? Kí lẹ̀ ń lo political fún? Kí lẹ̀ ń lo thug fún? Kí lẹ̀ ń lo political thug fún ní ìlú tẹ fẹ́ kó rójú kó ráyè, ìlú tẹ fẹ́ kó tùbà kó túṣẹ? Gbogbo àwọn tó lọ ń para wọn, wọ́n ṣe yí àtijọ́ àti gbogbo ẹ̀ta ló ń pín ìbọn lé wọn lọ́wọ́. Ibo ni wọ́n ti ní ìbọn? Báwo ni wọ́n ṣe ní access sí ìbọn? Ìbéèrè tí ó fàjà. Báwo ni wọ́n ṣe ní access sí ìbọn? Báwo ló ṣe mọ ibi tó ti ń ta ìbọn? Báwo ló ṣe mọ̀ ọ́ gbé? Báwo ló ṣe mọ̀ ọ́ yìn? Ṣebí àwọn olóṣèlú wọ̀nyí náà ni wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí political thug. Tó bá ti fẹ́ dìbò, wọ́n á lọ hire wọn, wọ́n á lọ charter àwọn ọmọ yẹn, wọ́n á sáré fún wọn ní training one week, bó ṣe máa yìnbọn, bó ṣe máa attack, bó ṣe máa ṣe. Tí election bá wá lọ tán, gbogbo nǹkan ìjà tó gbé fún wọn, ìmí à gbé titi ẹ̀ sá lọ, ìmí à gbé pamọ́, á lòun ò rí mọ́, ó tọ́jú ẹ̀ ní o for future use, kó lè bá máa rí lò ńgbà bá yá, á lọ tọ́jú ẹ̀. Àwọn tó dẹ̀ gbé lé wọn lọ́wọ́ náà, àwọn yóò ní tọpinpin kí wọ́n wá gbogbo ọ̀nà láti gba nǹkan burúkú tí wọ́n kó lé wọn lọ́wọ́ yìí. Àwọn wá bẹ̀rẹ̀ sí ní fi ṣiṣẹ́ burúkú nínú ìlú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fi para wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fi léra wọn pa. Báwo ni Fúlàní náà ṣe ní access sí AK-47 tí ò bá lọ́wọ́ àwọn olóṣèlú tó jẹ́ ará ìlú wọn nínú? Ẹ jọ̀ọ́, ṣé AK-47 jẹ́ nǹkan tẹkọ̀ máa dédé wọnú ṣọ́ọ̀bù kan lọ sí tẹ máa lẹ́fẹ̀ẹ́ lọ rà? Ṣé ìbọn jẹ́ nǹkan tẹkọ̀ máa dédé wọ ṣọ́ọ̀bù kan lọ tẹ máa ní mo dé o, mo fẹ́ ra ìbọn? Ṣó jẹ́ bí búrẹ́dì àbó jẹ́ bí gàárì tó jẹ́ pé kò síbi tẹ bá wá dé tẹ̀ ní rírà? Ṣèbéyàn ló wà ní orò tó rò fi ké. Ẹ wo bí wọ́n ṣe ń da àlàáfíà ìlú rú. Ẹ̀yin tẹ́ ṣe wá wọ́n Nàìjíríà, ẹ̀yin tẹ́ fẹ́ kó sí wọ́n Nàìjíríà, a ti sọ fún yín wípé kò sí ohun tẹ́ lè ṣe, kò lè dá mọ́. Kì í ṣe pé kì í ṣe ìdùnnú títí wa náà ní pé ìlú wa ò dáa, kì í ṣe ìdùnnú wa. Àwa lè ti torí pé torí kì í ṣe ìdùnnú wa, ká wá rò òtítọ́, ká máa sọ, ká rọ́nà àbáyọ, ká wá máa sọ fún ẹ̀yin èèyàn wípé inú igbó ni ẹ mọ̀ tán o, kò sọ̀rọ̀ ńbẹ̀ o, ẹ f'Asari Dokubo sílẹ̀ o, dáadáa ló ń ṣe o, àwọn ọmọ ìjọ yẹn orí wọn wà ńbẹ̀ o. Kò possible, torí àwọn ò ní bá wọn bòbòkúbò. The more tí wọ́n ń bòbòkúbò, the more tí wọ́n ń cover bòkúbò, tí wọ́n ń cover atrocity, tí wọ́n ń cover wà burúkú ní ìlú yẹn, ní ìlú yẹn ń bàjẹ́ sí, ló dẹ̀ fi ẹ̀mí àwọn èèyàn wéwu, ló sọ àwọn èèyàn sínú ìdè. The more tí wọ́n ṣe kíni, tí wọ́n ń cover àwọn ìwà ìbàjẹ́, tí wọ́n fi ọwọ́ bo àwọn ìwà burúkú, the more tí ìlú yẹn ń bàjẹ́ sí, the more tí wàhálà ń dé bá ayé àwọn èèyàn, the more táwọn èèyàn ń kú, táwọn èèyàn ń ṣe kíni, tí wọ́n ń jìyà sí ní ìlú yẹn. Àfi káwọn ọmọ Yorùbá jí, ká ṣera wa lọ́kan, ká gbára wa kúrò lóko ẹrú. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Mo kàn ní kí n tún sáré mélèé wá ní kí n tún wá fi ṣe kíni, kí wá fi create awareness fún wa ní ṣókí. Fáǹfààní ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tí ẹ̀ láǹfààní àti wo long program, òun la ṣe mú kéékèèké wá. Ẹ̀yin tẹ́ bá wá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín sílẹ̀, ẹ lè máa gbádùn àwọn program mi ní ọlọ́kan òjọ̀kan. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ ṣeun gan, ojú òní tì yín. Mo gbé wá fún yín, ẹ dẹ̀ gbà lọ́wọ́ mi. Ẹ ṣé, mo dúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run náà wípé bí mo ti sọ bẹ́ẹ̀ náà lẹ ṣe bá. Ní agbára Ọlọ́run, àjíǹde ara túbọ̀ máa jẹ́ fún yín. Ẹ ní fàìsàn lògbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá tí ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan tó ń tà fún yín. Ṣé rí, tẹ́ bá wà àgbo jẹ̀dí tó dáa jù, iléeṣẹ́ TL Natural Herbal ni ẹ máa lọ. Either èyí tẹ́ máa fomi soak, àbí èyí tẹ́ máa fa ọtí soak, àbí èyí tó jẹ́ àgúnmu tẹ́ kàn máa dà sọ́wọ́ báyìí, tẹ́ máa dà jẹ, tẹ́ máa fomi tì í lọ. Iléeṣẹ́ TL Natural Herbal òun ni kẹ́ máa lọ. Wọ́n ní àwọn product yẹn lóríṣiríṣi tó dẹ̀ ń ṣiṣẹ́. Èèyàn tó bá ní diabetes, iléeṣẹ́ TL ni ẹ máa lọ. Wọ́n ní àgúnmu diabetes, wọ́n ní ti manpower alẹ́ gidigba, confirm wọn lélẹ̀, kì í ṣe chemical, kì í ṣe drug tẹ́ máa drug ara yín. Ẹlòmíì tó bá fẹ́ bóbìnrin láṣepọ̀, àfi kó kọ́kọ́ drug ara rẹ̀, kó gún rẹ̀ lábẹ́rẹ́, kó fa oríṣiríṣi sí body.
Ẹ ní ìdá tí ṣe gbogbo yẹn. Ṣé gbogbo àwọn kinní yẹn ló sì máa padà wá ní effect tó bá dọjọ́ iwájú. Ṣùgbọ́n tẹ bá lo àgúnmu ewé àti egbò, ewé àti egbò, àgúnmu táwọn bàbá wa ń lò láti ìgbà tí aláyé ti dáyé, tí ẹ bá lò, ẹ rí iṣẹ́, ẹ mọ̀ pé ó yàtọ̀, ó ká màmá, ó mú yes, yes, yes. Ẹ mọ̀ pé ó ṣe kí ni? Ó mú yes, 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 kò ní àní-àní nínú. Ó wà pa, ó wà gidi. Bákan náà dẹ̀ tún ni, gbogbo ẹ̀yin tẹ bá ní big tummy, tẹ fẹ́ lo fún flat tummy, ilé-iṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí waist pain, back pain bá yọ lẹ́nu, ilé-iṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó bá kù díẹ̀ káàtó fún yín nínú àgọ́ ara, ẹ kàn sí wọn ní ilé-iṣẹ́ TL Natural Herbal. Wọ́n á bá yín wá solution sí gbogbo àìsàn tó bá ṣe yín lágọ́ ara. Ara yín á jí pépépépépé, àlàáfíà tó yín láyọ̀. Bákan náà dẹ̀ tún wá ní gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ lo cream tó dáa, ẹ máa lọ sí ilé-iṣẹ́ Danari Skin Care ní ìlú UK. Ẹ pè mí lórí WhatsApp number mi, èyíkéyìí tẹ bá fẹ́ nínú àwọn product yẹn, màá fún yín ní phone number tẹ máa fi reach out sí wọn. So ẹ pè wọ́n, ẹ order fún titi yín. Any country tẹ bá wà, wọ́n máa bá yín send ẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ ṣeun gan. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣẹ́ owó, ẹ jọ̀ọ́, ẹ lọ download Lemfi app, ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní Canada tẹ fẹ́ send owó sí Nàìjíríà, ẹ lo Lemfi app. Tẹ bá ti ṣe first transaction yín, wọ́n máa fún yín $30 bonus. Ẹ̀yin tẹ wà l'Amẹ́ríkà, wọ́n máa fún yín $20 bonus. Ẹ̀yin tẹ wà ní UK, wọ́n máa fún yín ní £10 as bonus. Ojú òní tí wà, ẹ ṣeun gan. Ẹ̀yin tẹ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ ní hotel tó mú yes, yes, yes tẹ lè dé sí, ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. TM Royal Hotel, ẹ lè book ẹ online kẹ́ tó débẹ̀. Kò ṣe dandan ní kẹ́ débẹ̀ kẹ́ tó book ẹ. Security wa, iná wa, WiFi wa, every damn thing òun ló wà ní TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Ẹ ṣeun gan o. Ẹ bá wa dòwò pọ̀, ojú òní tì yín o. Ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa like. Ire o, ó dàbọ̀.